Ọ̀gá àgbà níléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ àti oògùn lílò, ìyẹn àjọ NAFDAC, arábìnrin Mojísọ́lá Adéyẹyè ti sọ pé irọ́ ni ìròyìn táwọn kan ń gbé kiri o, wípé Indomie tí à ń jẹ ní orílẹ̀-èdè yìí lè ṣàkóbá fún àgọ́ ara àti pé ó lè fa kánsà sí àgọ́ ara àwọn tó ń jẹ. Arábìnrin Mojísọ́lá ti ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe Indomie tí à ń jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ pé iléeṣẹ́ Indofood ló ń ṣe Indomie tó wà ní Taiwan àti Malaysia, ṣùgbọ́n iléeṣẹ́ Duville Prima Food ló ń ṣe Indomie ti Nàìjíríà. Nítorí èyí, ìyàtọ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló wà láàrin Indomie tí wọ́n ń jẹ ní Taiwan àti Indomie tí wọ́n ń jẹ ní Nàìjíríà. Ó wá ti sọ fáwọn olólùfẹ́ Indomie pé kí wọ́n tako àhesọ ọ̀rọ̀ tí àwọn kan ń sọ kiri ìgboro pé Indomie jíjẹ lè fa kánsà sí àgọ́ ara. Bẹ́ẹ̀ ni ó sọ pé àjọ NAFDAC kò fòfin de jíjẹ Indomie, ní pé kí àwọn olólùfẹ́ oúnjẹ tí wọ́n ń pè ní Indomie kí wọ́n máa jẹ̀gbádùn Indomie wọn lọ ni. Ìyá yìí ṣàlàyé ọ̀rọ̀ yìí láti lè jẹ́ kí ó di mímọ̀ fáwọn èèyàn wípé ìyàtọ̀ wà láàrin Indomie tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Taiwan àti orílẹ̀-èdè Nàìjíríà. A kò rí jù yìí lọ lórí ètò pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Tóyìn Tòmátò. Ẹ̀yin olólùfẹ́ Indomie, ẹ máa jẹ Indomie lọ, kò sí ìṣòro kankan nípa ríra Indomie àbí jíjẹ Indomie. Ẹ ṣé gan.